Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ṣàlàáfíà ni ẹ wà? Ẹ káàbọ̀ sórí gist tèmi. Wọ́n ní gist tèmi, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n bring Mariam àti Ronke down o, wípé wọ́n really fún wọn ní wòtòwòtò seriously. Wọ́n náà embarrass wọn lójú àwọn ayaba ní inú palace. Bí a ṣe gbọ́ o, ẹ̀yin èèyàn lé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí Máṣọ́lá Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist. A máa ń sọ̀rọ̀ nípa politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Orúkọ mi ni Máṣọ́lá, Yorùbá ni mo máa ń sọ lórí channel mi. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe o, so that tá bá ti post any gist, ẹ máa rí. Gist tèní, wọ́n ní pé kábíyèsí, wọ́n ní wọ́n fún Ronke àti Mariam, wọ́n ní wọ́n fún wọn ní wòtòwòtò seriously. Bí a ṣe gbọ́ gist, allegedly, wọ́n ní wọ́n lọ sí Èkó láti lọ fún program kan. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí í jà ní public nìyẹn. Bí a ṣe gbọ́ o, wọ́n ní pé Dr. Elizabeth ló ń fún wọn ní àwọn activity èyí tí wọ́n máa lọ ń ṣe. Wọ́n ní wọ́n dẹ̀ lọ sí Èkó láti lọ ṣe activity yìí. Wọ́n nígbà tí wọ́n dé Èkó, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ ìjà ní ibi tí wọ́n ti lọ ṣe activity yìí nìyẹn. Wọ́n ní in fact, wọ́n ní Mariam ló kọ́kọ́ dìde lọ restroom. Wọ́n ní bí olórí Ronke ṣe dìde tẹ̀lé nìyẹn, tán bẹ̀rẹ̀ sí lọ jà nínú restroom. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí jà tó jẹ́ pé wọ́n ń pariwo, wọ́n ń búra wọn. Wọ́n ní kò sí nǹkan tí wọ́n sọ síra wọn tán tán. Wọ́n nígbà tó máa fi dé palace, wọ́n ní kábíyèsí ti gbọ́, wọ́n ní Dr. Elizabeth náà ti gbọ́. Wọ́n ní bí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wọn níwájú àwọn ayaba nìyẹn. Wọ́n ní kábíyèsí sọ̀rọ̀ sí wọn pé tó bá jẹ́ pé wọ́n fẹ́ jà, kí wọ́n kẹ́rù wọn, kí wọ́n kúrò ní palace àwọn kan, bọ́ síta kó lọ́ọ́ máa jìjà wọn. Wípé kí ló dé tán embarrass àwọn kiri? Wípé tí ò bá ń ṣe ní orúkọ àwọn, ṣé àwọn lè ever rí pé àwọn lè jẹ́ olórí láyéláyé yìí? Wípé níbo náà ti fẹ́ rí i? Wípé wọ́n wá dolórí tán, wọ́n wá ń ṣe bó ṣe wù wọ́n. Wọ́n ń ṣe bí ìgbà tó yẹ pé kò sí ẹni tó jẹ́ pé ó respect wọn. Wọn ò respect anybody, wọn ò ní respect fún anybody. Wọ́n máa máa ṣe bó ṣe wù wọ́n, máa máa bú everybody. Pé kí ló dé tó jẹ́ pé wọ́n kàn ń fi orúkọ àwọn wọ́lẹ̀ níta, wọ́n máa máa lọ jà in public? Wípé kí náà ń jà ní public fún? Wípé ṣé wọ́n fìjà ṣe wọ́n ni? Ah, wọ́n nínú bí kábíyèsí gan-an. Wọ́n ní kábíyèsí sọ fún ẹ pé ọ̀rọ̀ wọn ò jọ wọn lójú, wípé kìdẹ̀ ń ṣèní náà ti ń jà, wípé kán múra síjà wọn, wípé ìgbà tó bá tó time fúnra wọn ni wọ́n máa kẹ́rù wọn náà máa jáde, wípé the only person táwọn ní respect fún òun ni Queen Naomi. Wọ́n ní kábíyèsí tẹ̀síwájú wípé àwọn mọ̀ pé àwọn làwọn fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ìyàwó àwọn, wípé àwọn dẹ̀ máa fi gbogbo ayé àwọn protect ìyàwó àwọn àtọmọ àwọn ni, wípé tí ò bá ń ṣe bẹ́ẹ̀, wípé kí ló dé tó jẹ́ pé irú gbogbo àrífín yìí, ìwọ̀sí yìí máa máa ta bá wọn, àwọn odindi Ọọ̀ni of Ifẹ̀, kí olórí àwọn máa lọ jà ní public? Wípé tí ò bá ń ṣe bẹ́ẹ̀, báwo ni irú Mariam yìí àti Rónkẹ́, olórí Rónkẹ́ ṣe láwọn fẹ́ máa máa lọ jà níta? Wípé ìtorí ẹ̀ àwọn máa protect Queen Naomi dé ojú àmì, dé ojú ibi tó yẹ káwọn protect wọn dé, wípé torí Queen Naomi ò deserve nǹkan báyìí, wípé àwọn làwọn kó wàhálà ìbára wọn, àwọn làwọn fọwọ́ ara wọn fa wàhálà yìí. Ah, wọ́n ní kábíyèsí ń lament gan ni o, wípé ọ̀rọ̀ yẹn, wípé ó ká kábíyèsí lára seriously. Wọ́n ní kábíyèsí ní àwọn mọ̀ pé àwọn làwọn fa wàhálà yìí fún ara àwọn, àwọn làwọn fọwọ́ ara àwọn fa wàhálà, àwọn làwọn fọwọ́ ara àwọn fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, pé tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, wípé irú wọn, wọ́n á máa jà ní public, wọ́n á máa jà, wọ́n á máa jà bí ọmọ gáràjì ní public, wípé àwọn táwọn dẹ̀ fọwọ́ ara àwọn fà á, àwọn náà làwọn máa tún ṣe, wípé lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa làwọn máa tún ṣe. Àwọn dẹ̀ máa fi ìyàwó àwọn àtọmọ àwọn síbi tó yẹ kí àwọn wà. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ pé bí Mariam àti olórí Rónkẹ́ ṣe máa ń jà nìyẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa jàjà wọn. Every time náà ń jàjà wọn, gbogbo wa la mọ̀ yẹn. Wọn ò lè ṣe kán má jà.
Nítorí pé gbogbo nǹkan tó pa wọ́n pọ̀, òun ló ń tú wọn ká nísìn. Ẹ̀yin náà mọ̀ pé every time ni wọ́n máa máa ṣe bí ìgbà tó jẹ́ pé everything rosy ní palace, pé kò sí wàhálà ní láàárín wọn. Tán bá ti wà níwájú èrò ni o. Tán bá ti dé ibi tó yẹ kán jọ wà, tó yẹ pé kò séèyàn kankan ńbẹ̀, ìjà ni. Nítorí gbogbo nǹkan tó ń bò wọ́n mọ̀ láàárín ara wọn, nǹkan tó fi ń jà nìyẹn. Kábíyèsí ní tí wọn bá mọ̀ wọn ara wọn, àwọn máa treat wọn bọ́n ṣe fẹ́ káwọn treat wọn ni. Wípé nítorí wọn ò ní ọ̀wọ̀ kankan lára. Wípé báwo ni odindi ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, wọ́n á máa lọ jà níta. Àà, láì ṣe ọmọ onípàràgà. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré o, honestly, kì í ṣe nǹkan kékeré. Kábíyèsí ni wọ́n fẹ́ máa dójú tàwọn kiri, wọ́n fẹ́ máa yẹ̀yẹ́ àwọn kiri. Pé àwọn gan máa máa yẹ̀yẹ́ yín kiri ni. Wípé yẹ̀yẹ́ tẹ́ fẹ́ yẹn gan làwọn máa máa fún yín. Kábíyèsí ló ń sọ gbogbo yìí, allegedly ni o, là ń sọ fún yín o. Wọ́n ní ọ̀rọ̀ yẹn wípé ó dùn kábíyèsí gan, wípé because bí ìgbà tó jẹ́ pé disgrace lèyí, bí ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ disgrace lèyí ni. Nígbà tí kábíyèsí wá sọ̀rọ̀ sí wọn tán, tí kábíyèsí fojú wọn wọ́lẹ̀, tí kábíyèsí fi ojú wọn gbolẹ̀ túrútúrú, wọ́n ní wọ́n wá ń sunkún. Wọ́n láwọn méjèèjì wá ń sunkún, wọ́n wá ń sunkún. Wọ́n ní kábíyèsí ní ẹni kọ́ lọ́jọ́ ẹkún wọn, pé kí wọ́n kó rádaràda kúrò níwájú àwọn. Nígbà tí kábíyèsí sọ̀rọ̀ sí wọn tán, wọ́n láwọn ayaba wá ń mock wọn, àwọn ayaba ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, àwọn ayaba ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n mock wọn. Wọ́n ní kábíyèsí mọ̀ọ́mọ̀ sọ ọ̀rọ̀ yẹn lójú àwọn ayaba ni, so that wọ́n á lè fojú wọn gbolẹ̀ lójú wọn. Ẹ̀yin èèyàn lé, kò jẹ́ bó ṣe jẹ́, gist la gbọ́ ta ní ká wá sọ fún yín o lórí ọ̀rọ̀ àwọn Mariam o àti olórí Ronke tó ń jà níbi tán ti lọ ṣe event. Mi ì tí ì gbọ́rú ẹ̀ rí nínú toilet. Ẹ wọnú bathroom, ẹ lọ ń jà. Ah, it's very ridiculous. So Ọlọ́run á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi ò ní agbára Ọlọ́run. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á gbàdúrà yín o. Ọlọ́run á bá mi dúró ti àwọn family yín náà o. Gbogbo nǹkan tí ẹ̀ ń wá, Ọlọ́run á ṣe fún yín. Ẹ share, ẹ like, ẹ subscribe. God bless you all. Thank you so much.